Odù Ogbè Ọ̀bàrà, Ogbè Bàrà. Ifá pé òun pe ire ìṣẹ́gun àti ire ẹ̀yọ́nú fún ẹni tó dá ogbè ọ̀bàrà tí à ń pè ní ogbè bàrà. Ifá pé ẹbọ ni kó rù, ẹ gbọ́ bí Ifá ti wí. Irúlá kò sọmọnú rẹ̀ ṣe pẹ̀lẹ́, adífá fún Olúkòso láàlú, arábàmbí àfigba ọ̀tá ṣẹ́gun, èyí tí yóò fàlàpà ṣẹ́gun ọ̀tá rẹ̀ lọ́jọ́ tí Olúkòso láàlú ń bínú. Irúlá kò sọmọnú rẹ̀ ṣe pẹ̀lẹ́, adífá fún ogbè lọ́jọ́ tó ń lọ rèé bẹ àrìrá. Ní àkókò tí Ifá ń sọ yìí, àwọn ọ̀tá yájú sí Ṣàngó ni Ṣàngó bá bínú sí àwọn ọ̀tá rẹ̀ nípa rírọ̀ òjò iná lé wọn lórí. Àwọn ọ̀tá kò gbádùn mọ́ ni wọ́n bá ronú títí wípé ta ni yóò bá wọn bẹ Ṣàngó, ni wọ́n bá lọ ké sí Ọ̀rúnmìlà wípé kó wá lọ bá wọn bẹ Ṣàngó. Wọ́n pèsè oríṣiríṣi nǹkan tí ẹnu ń jẹ pẹ̀lú igba orógbó àti òbúkọ kan ni Ọ̀rúnmìlà bá kó gbogbo nǹkan wọ̀nyí lọ sí ọ̀dọ̀ Ṣàngó. Bí Ṣàngó ṣe fojú rí orógbó ni ó bá yọ́nú sí àwọn ọ̀tá rẹ̀, ó lóun kò ní bínú sí wọn mọ́. Bí Ọ̀rúnmìlà ṣe kúrò lọ́dọ̀ Ṣàngó ni òjò sú. Ọ̀rúnmìlà pẹ̀lú òjò ló padà wọlé. Òjò tó ti ń rọ gbígbóná tẹ́lẹ̀, tútù ni ó bẹ̀rẹ̀ sí ní rọ̀. Láti ọjọ́ yìí ni Ṣàngó ti yọ́nú sí àwọn ọ̀tá rẹ̀. Ọ̀rúnmìlà ní irúlá kò sọmọnú rẹ̀ ṣe pẹ̀lẹ́, adífá fún Olúkòso láàlú, arábàmbí àfigba ọ̀tá ṣẹ́gun, èyí tí yóò fàlàpà ṣẹ́gun ọ̀tá rẹ̀ lọ́jọ́ tólúkòso láàlú ń bínú. Irúlá kò sọmọnú rẹ̀ ṣe pẹ̀lẹ́, adífá fún ogbè lọ́jọ́ tó ń lọ rèé bẹ àrìrá. Ogbè ni ó bẹ àrìrá, òjò ni ó bọ́ sí àwo.